E shock you.
Hello. Ah ah, ẹ gwa fúnra rẹ̀. Kó ti yà. Ó ga, ó ga o, mo wà feel lonely. Wá bá mi wá sí báyìí. Máa ṣe, wo ti tẹ́rọ̀ náà fílẹ̀ mi tán. Ah, ká wá, ká wá, ká wá, ká wá, ká wá. I can't wait to see you. I can't wait to see you. Oh, that's my baby. Okay, don't worry, I'll be waiting for you, okay? Okay, we'll see, we'll see.
Apostle will hear of this.
Yes, come in. Oh, my baby. Ó ti yà kẹ́. Àyà mi ò gbà.
There is God o.
Alẹ́ àpẹẹrẹ. Alẹ́ ga. Alẹ́ àpẹẹrẹ. Ee, yóò kó ẹ, alẹ́. Alẹ́ àkàbọ̀. Ah, mo ti miss ẹ gan, mo ti miss ẹ gan, mo ní expect ẹ náà fi mi nínú yẹ. Kí ni jíjẹ, kí ni mímu báyìí? Ok, kíṣìnì ní àní apá ẹ̀yọ́ ẹ̀, bí o ti mi lọ tààrà báyìí, wá ibẹ̀ ẹrù lẹ̀kún bẹ̀bẹ̀. Ẹ̀hẹ́n. So, arẹwà fún rẹ̀. Kórúkọ ti hàn kẹ́.
Margaret lórúkọ mi o.
Ah, Maggie. Ah, ọ̀rẹ́ mi ròyìn rẹ, ọ̀rẹ́ mi ròyìn ẹ nígbà yìí àjọra ní South Africa nígbà ó rò bó ṣe tọ́jú òun ó ṣe gan, mo really appreciate ẹ gan.
Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo.
Ah, ìwọ gan wey bad o, ìwọ náà wo look good.
Ẹ̀yin náà wà okay.
There is God o.
So tọ́ mi fọ̀ yìí. Ọkọ ẹ kẹ báyìí kẹ.
Ọkọ mi sì wà lórílẹ̀ o. Wà lórílẹ̀.
Ẹ̀mí gan ẹ sì pé ó yẹ jí ti ọ̀rẹ́ láì kan ti fún ààrẹ wedding wa ó dà next week. So jẹ́ màmá yìí wá sí prepare. Wo fẹ́ ní apá bí ààrẹ ẹ wàhálà, ẹ wàhálà, ẹ wàhálà.
Apostle will hear of this.
Ah ah. Kí a mi try àti ṣe kẹ.
Nígbà lọ́mọkùnrin yẹn.
There is God o.
Agbára. Wa next week, wa pé àyà mi bá ó ti yà nínú kìsì nínú. Yóò bá la wọlé bá wa níbí báyìí, èyí hàn, èyí hàn, èyí ẹ̀sìn. Èyí hàn, yóò bá la wọlé, èyí hàn. Ah, ìwọ náà, Jésù. Dé o. Ikú wọlé dé. Àrùn wọlé tọ̀ mí wá o. Mo kú o. Máa ṣe obìnrin mi rẹ̀ rẹ̀ mí. Obìnrin mi rẹ̀ rẹ̀ mí. Máa ṣe.
Ayé bàbá, ṣé mo mú ẹ wá ṣe ní bébè yìí? Mo tó fẹ́ bá mi ká jó ọkọ mi àbí?
Maggi.
Mo ní mo sì mí manage ibè ti jẹ tán.
Maggi.
Mo sì tún bá mi wá ká jẹ.
Maggi o, Maggi.
Láíláí ẹ̀ ń bá tún wá bẹ́ẹ̀ má tó tẹ̀lé mi o.
Maggi o.
Báyìí báyìí, ọ̀yá gbà. Bàbá ìfẹ́ dà.
Ọkùnrin ọkùnrin.